Gbèsè Bọ́bí, Bọ́bí, ó tún fẹ́ sá lọ. Mo ti rí ẹ̀. Má bọ̀, má bọ̀, má ẹ̀ka yẹ̀yẹ́ ara wa lẹ́ni o. Ṣáà má bọ̀, wọ́n fún mi lọ́wọ́ mi, má bọ̀.
Ẹ káàárọ̀.
Gbèsè la bí, gbèsè la bí, kí ló dé? Wo bíṣọ̀bù yìí ṣe kú látòkè délé tí gbogbo ẹkún. Ó dẹ̀ fẹ́ bá arìnrìn àjò ayé mi jẹ́, ó dẹ̀ wá rájò, ó dẹ̀ san owó kó dáa.
Kò rí bẹ́ẹ̀. Ẹ wo ojú ẹlẹ́dàá yín tó, Ọlọ́run bá mọ̀ pé ibi tí mò ń lọ ń sìn, mo ní appointment láàárọ̀ ẹ̀, iṣẹ́ tí mo dẹ̀ fẹ́ lọ ṣe ń bẹ, owó tí má ti gbà báyìí, mò ń bọ̀ wá fún yín lówó yín ni.
Ló fi máa rí mi ló máa yọ́kẹ́lẹ́ yọ́kẹ́lẹ́ ló máa sá lọ.
Mi ò sá, báyìí ni mo wà after.
Kò bí mi nínú. Ṣí báàgì tó rà fún mi lówó mi kó máa rìnrìn àjò ẹ lọ, kí mi náà máa bá tèmi lọ ní ṣọ́ọ̀bù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tètè sáré lọ.
Ṣọ́run ẹ̀ sí mi ni. Ebùgbé wà ló máa jẹun, àwọn àbúrò máa jẹ, kí ló dé? Fún mi lọ́wọ́ mi kí n máa lọ, kí wọn lọ́dọ̀ bá tiẹ̀ lọ.
Mo máa bá yín kú, ẹ jẹ́ kí n kàn sáré lọ kí n tètè dé, mi ò ní pẹ́.
Àwọn tó bá ti ríru yín báyìí, ìkà ni yín. Ẹ wáyé wá ṣe dáadáa, ìkà ló wá ṣe. Bá mi gbowó mi. Ọ̀rọ̀ bá mi gbowó mi. Má yẹ̀yẹ́ mi o. Ẹ̀yin ìkà oṣù, ó mọ̀ bóyá ọjọ́. Níbi. Jákàrà máa lọ, wá lọ fún mi lọ́dún. Abẹ́ ìkájà o, má yẹ̀yẹ́ mi báyìí. Já lọ máa bọ̀. Ìgbésí ti báyé yín jẹ́. Ẹ máa múra kọ̀kọ̀kọ̀ báyìí jẹyàn lówó, ẹ máa bọ́ síbí báyìí. Ẹ wá fún mi lọ́wọ́ mi.
Mama Ebube, jọ̀ọ́. Ṣé ibi tí mò ń lọ yẹn, mo ní plan pé tí má ti gba owó yín dé báyìí, mò ń bọ̀ wá fún yín ni. Ẹ kàn fún mi ní time, ẹ jọ̀ọ́.
Ebi tí mo pé mi ò lè rówó mi gbà, mi dẹ̀ ti gbà fọlọ́run. Ṣùgbọ́n màá lò yín nílò 21,000, màá fi gba 7,000 àmì lọ́wọ́ yín.
Ẹ wò, mi ò ní mi ò fún yín lówó yín o. Ẹ kàn fún mi láàyè kí n dẹ̀ lọ. Ṣé rí gbogbo owó tí má gbà ń bẹ̀sẹ̀? Èlé, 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 màá tún fi sí orí owó yín fún yín.
Torí pé mi ò fowó èlé yín, ṣe ti gbọ́? Ẹ sọ́lẹ̀ ẹ̀gbọ́n ẹ fẹ́ lọ bí iṣẹ́. Inú iṣẹ́ lẹ wà yín náà. Ṣé bí mo ti kọ́ aṣọ sí yín lọ́rùn yìí? Táwọn èèyàn bá ṣà ti ń wọlé tó bá fẹ́ rajà lọ́wọ́ mi, ẹ bọ́ síbẹ̀, ẹ mú tọ́kí, ẹ méjà, ẹ máa lọ bá wọn gé. Ẹ má ní mi lára ọ̀tún ní máa bá yín fa wàhálà lẹ́ni o. Máa bá yín fa wàhálà lẹ́ni gidi gan. Kí ló dé náà? Ṣé wàrà yín wù yín ni? Ìgbà tí wọ́n gba ráìsì kò sẹ́ni tó rí yín, ẹ gba tọ́kí kò sẹ́ni tó rí yín, ẹ gba máa ń gba kọrí, ta ló rí yín? Kẹ́ wá sọ fún sí ẹ wá ń tọwọ́ pẹ̀pẹ̀pẹ̀, máa ṣe wèrè fún yín o. Máa ṣe wèrè fún yín o.
Ẹ bọ̀ ẹ jọ̀ọ́, ṣé mo lè rí pure water mu?
Ẹ mú wo yín wá, bàbá yín rọmọ, ọba yín ra pure water. Ẹ dẹ́ mú mi.
Ibi tí màá ti rówó náà ni mo fẹ́ lọ yẹn tẹ́ gbà.
Ṣe ní pẹ́lẹ́sìn ńlá ni mo mú yín kúrò níta, mo mú yín wọlé pé kí n fi ẹ̀sìn yín, kí n fi wọ́n bíbà, kí ẹ ṣiṣẹ́ owó mi, kí lè rọmọ bá ti tó ní mọ̀ pé mi ní rówó yẹn gbà. Ẹ tún wá lẹ fẹ́ mú mi, tó bá fẹ́ mú mi, ẹ mú wá kọ́ lọ bá yín rà náà. Ṣọ́ fi ṣe iṣẹ́ wọn yín sí mi ni? Àbí lè yẹ̀wò lélẹ̀ bá Ọlọ́run? Ẹ má bá bọ̀, ẹ ṣiṣẹ́ owó yẹn lẹ́nu kẹtọ́ lọ máa ń lóyìn bí omi ẹ̀jọ̀. Ṣé wàá pa ẹ ká sàn járe, kí lẹ fẹ́?
Ẹ fún mi chicken laps.
1 kilo àbí 2 kilo?
1 kilo wa.
1 kilo yá, ẹ bọ́ síbẹ̀, ẹ kó mẹ́rin fún wọn. Mẹ́rin ní 1 kilo. Ó yá, ó yá, ẹ ṣí fíríjì, ẹ ṣí fíríjì, ẹ ṣí. Ẹ ṣí, ẹ yẹ kó jáde mẹ́rin. Mẹ́rin, mẹ́rin.
Ṣé ẹni
Òun ni, ẹ ṣàmú jáde.
7 o'clock lélẹ́yìí, wọ́n ní kó débí báyìí ní aago 7 tí o ti dé ní wòye. Lọ́jọ́ kìíní àná tó dẹ̀ wá, ó sọ fún mi pé ẹ pẹ́pẹ́sẹ́ o, kí n jọ o, tí n bá ti ríṣẹ́ o, kí n pè òun nǹkan kan o, owó òun o, ó ní nǹkan tóun fẹ́ fi ṣe o, kíní kan kíní kan, ìyá ń jọ òun jí bẹ́ẹ̀. Ẹ́ àwọn alápá má ṣiṣẹ́ wò lélẹ̀ báyìí nítorí Ọlọ́run. Iṣẹ́ wa dé lẹ́tàn, mo wá pè ẹ́ pé kó máa bọ̀. Mo fún ẹ láago 7 láàárọ̀, o ò tí ì débi báyìí nsìn. Ẹ wo, èmi ò ráyè gbogbo kíní o, lọ́run tí ìyá bá fẹ́ jẹ́ kó jẹ́ kó. Ìyá tó fẹ́ jẹ́ ni kó máa jẹ́ lọ. Ẹ jẹ́ kí n pe ìyá Dọ̀tun, ìyá Dọ̀tun á tó débi báyìí nsìn. Èmi ò ráyè rádaràda. Ẹ káàárọ̀, ìyá Dọ̀tun.
Babe, Kule. Yeah. Kí ló ṣe?
Nothing.
Remember, no secrets.
Nothing really.
Are you sure? What is it?
Ọ̀rọ̀ IVF yìí náà ni. I'm not comfortable with the money we're going to waste again. Owó tá à ń waste yìí ti Pọ̀ jù. It's becoming worrisome. Honestly.
Ṣé mo complain? Àbí babe, ṣé mo sọ pé kò lọ mú nǹkan kan wá?
Oh, complain. Ó ní kí n lọ mú kankan wá. Ṣùgbọ́n lóun máa ṣèyàn lágbàánu. First one tá a ṣe, ìwọ náà rí bó ṣe rí pàbó ló já sí. And the second one. And now this time we have to relocate because of this. Owó yìí ti ń pọ̀ jù.
Babe, tell me about to complain. If you no complain. Hmm? We're in this together. Nǹkan tá à ń wá kò ṣe bí àtòrí ìwọ nìkan ni, àbí Fẹ́mi nìkan ni. It's for both of us. Eh? Èmi náà fẹ́ lọ́mọ láyé. And you're going to be the mother of my children. Yes. Yes. And please, don't stress too much. Don't think too much. Everything's gonna be fine. Ṣùgbọ́n mi. Torí ẹ̀mí rẹ̀ pé ṣọ́ọ̀pù lẹ́ni. So wọ́n kò wá wà lólé. Òun ronú. No, no, no. Stop it. Hmm? Sure? That's my baby. That's fine.
Thank you. Thank you. Go and shower. Let me set the table.
Oh, okay.
Ó bẹ́ẹ̀ di 12. Kí ni ti bọ́lẹ̀? Ẹ pẹ̀lẹ́.
Ẹ wo, ẹ má bínú pé mo pẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ní nǹkan kan tó dá mi dúró, kò wù mí o, kò wù mí bọ̀ ẹ má wọ̀ gbọ́n nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, ẹ yẹ kí n tètè bẹ̀rẹ̀ sí kíákíá kíá kí n lè tètè ṣe tán.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Time wo ni mo fún yín pé kẹ́ ẹ wá gangan gangan náà?
7, 7.
Ẹ kí wá ní time ń sọ báyìí? 12:30, 12:30. Láti 7 dé 12:30, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ẹ wò, ẹni tọ́lọ́run pèsè iṣẹ́ fún, ó ti ṣe tán, ó ti ṣe, ó ti clean gbogbo yàrá, ó mọ́ tónítóní látòkè báyìí délẹ̀ ni ó ti mọ́. Báwo ni ẹ ṣe máa fún yín ní nǹkan ní 7, tẹ́ máa bọ̀ ní 12:30, 12:30? Ẹ jọ̀ọ́, ẹ kúrò wájú mi. Èmi ní account tí mo fẹ́ ṣe, account mi ò tí balance, mo ní iṣẹ́ pọ̀ níwájú mi, mi ò tí ẹ̀ ráyè gbogbo rádaràda òṣì. Ẹ kúrò wájú mi, ó jàre.
Ẹ má bínú, wọn náà ní jẹ́ kí erugun alátakò abẹ́lé ni mi ò. Ẹ jọ̀ọ́, kò wé mi náà bẹ̀ èèyàn kan fúnra ẹ ló sọ̀rọ̀ ẹ̀dá alátakò lé mi o.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ṣé ẹ tiẹ̀ ní sùúrù náà? Ṣé bí èèyàn tó fẹ́ clean hotel, ṣé bó ṣe ń dress lélẹ̀ yìí lẹ mọ́ tónítóní látòkè délẹ̀ yìí? So bẹ̀rẹ̀ mọ́ yẹn, ẹ fẹ́ tún sódà mímọ́ á máa ṣe mímọ́ lọ, mímọ́ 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 mímọ́, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò ráyè. Nǹkan tí mò ń ṣe yìí ó jẹ mí lógún gan. Supplier ò tí ì kó ọjà dé, account ò dẹ̀ tí ì balance. Èmi ò ráyè gbogbo rádaràda yìí. Ẹ kórí burúkú yín kúrò níwájú mi. Ẹ jọ̀ọ́, a ti gbaṣẹ́, a ti gbéṣẹ́ fẹ́ lòmíì, ẹlòmíì ti gbaṣẹ́ already, so kò sáyè mọ́. Ṣé o ti yé yín bẹ́yẹn? Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣe one off one on fẹ́mi àtìyọ̀tẹ́ tó máa ń ṣe lè, so that kò ní jẹ́ nǹkan ló ń ṣe àjọ máa ṣe papọ̀ náà ni?
Ah, idea yẹn, ah, idea yẹn dáa o, ṣùgbọ́n kò ṣe tẹ̀lé. Ẹni tó ti ṣiṣẹ́, tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa, tó tètè dé, tó ṣiṣẹ́ àti fún iṣẹ́ already, ó ti yé yín. Àwọn tó mọṣẹ́ ṣe kọ́ máa ṣe lọ, àwọn tó rí burúkú ń tẹ̀lé, kó rí burúkú máa tẹ̀lé wọn lọ. Ó ti yé yín bẹ́yẹn. Ẹ kúra yín kúrò níwájú mi, kò sí nǹkan tó jọ. Ó ti yé yín. Ah, bóyá tá bá sack wọn tán, bí ọjọ́, bí ọdún 3 àbí 4 sí 5, ó wá péjọ àríró ẹ̀rí méje, tá bá ti sack wọn tán, àákàn sí yín, àáfẹ́yìn níṣẹ́ yẹn. Yẹn ṣáà ní sùúrù tí yín, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Ṣé ẹ lè ṣe mí favour ẹyọ kan? Ṣé mo lè rí bí 200 naira kí n kò fi gbọ́kadà délé, ẹ jọ̀ọ́?
Ah, 200, 200, 200. Ó dáa, ó dáa. Ìyẹn náà ṣe ń ṣe ojúlówó rójú ṣàánú. Èmi náà ń ṣèyàn burúkú bẹ́ẹ̀ náà.
Ẹ fún mi ní Bitcoin wallet yín. Bitcoin wallet. Ẹ fún mi ní wallet yín.
Mi ì mú wallet kankan dání.
Ẹ ní wallet. Ẹ máa wọ́ lọ ráì. Ẹ máa wọ́ lọ. Ẹ máa wọ́, ẹ wọ́ lọ. Ẹ wọ́ kúrò wá níbi àgbàgbàgbà kóra dáadáa lọ. Aláìní nǹkan ṣe ọ̀dẹ̀ òkú ni. Ó sì ní nǹkan tó tó yòókù. Ọlọ́wọ́ má pè padà síṣẹ́ wàláhì máa.
Anolúwa, Alpha, káàbọ̀. Báwo níbi tó lọ?
Ká ṣáà máa dúpẹ́.
Ah ah. Kí ló mean by ká ṣáà máa dúpẹ́? Tó bá ti sọ ká ṣáà máa dúpẹ́, kò lọ dáadáa. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah. I have never been this humiliated. Ah, n ṣe sí lẹ́nu.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé o ní accident ní apá o?
Eléyìí tó ṣe mí, ó ju accident lọ. Ṣùgbọ́n kí mo yẹn ń bọ̀ takùn nílé báyìí. Mi kú sọ́wọ́ mọ́mí Ebube.
Mọ́mí Ebube.
Mo dẹ̀ mọ́ kí mo dẹ̀ sọ tẹ́lẹ̀ pé tí má fi lè lọ bẹ̀rẹ̀ tí mo bá wọn clean hotel yẹn ṣe gbogbo ẹ̀. Ní tí bá mi máa fún wọn lówó wọn. Oh my, wọ́n make sure pé wọ́n dì mí mú. Wọ́n fẹ́ lè so mí mọ́lẹ̀ bí ẹran. Wọ́n jẹ́ kí n lọ o, ṣe ni wọ́n gbé apron sí mi lọ́rùn pé kí mi bẹ̀rẹ̀ sí máa ta turkey, kí n máa ta chicken.
Ìwọ náà dẹ̀ jókòó.
Kí ni mo fẹ́ ṣe? Tó ti ń pariwo lé mi lórí. Ó dẹ̀ mọ̀ pé mi ò like embarrassment, mi ò like wàhálà. Èmi mo jẹ wọ́n gbèsè, àwọn kọ́ ló ṣẹ̀ mí. Mo ní láti take time mi, by the time tí màá fi dé ọ̀dọ̀ bọ̀dá yẹn, ẹlòmíì ti ṣiṣẹ́ náà. Má yẹ kí ìyá ọ̀nà méjì jẹ́ yẹn.
Kí ló máa ń ṣe báyìí?
Kò sí. Ti gba kámú ni a tún máa wọn nǹkan téèyàn tún lè ṣe ní àtúntò àtún kàn sí láti máa já mọ́ra náà. Ó dẹ̀ ń pọ̀lá ní ọjà òkè ṣá. Èmi fẹ́ lọ bẹ̀ kí lọ bá wọn gbẹ́rù o, iye tí má tún rí bọ̀ ń bẹ̀, a máa lò nílé, mi lè wá para mi.
Òótọ́ ni o, ah, a ní ìdòwò lóòótọ́. Bọ̀ kó máa fúnra ẹ nísinmi, ó nídìí ẹ̀ o. Gbogbo ojú ẹ̀ ń sin stress.
Mo ti gbọ́.
Pẹ̀lẹ́. Ṣé o máa mú gàrí torí gàrí lèmi mú?
Ó dà. Ó yá, ó ṣe.
Pẹ̀lẹ́, wọ́n tún ṣe ṣe. Pẹ̀lẹ́ rẹ mi, ń bọ̀.
Mo mọ̀ tí ìyá ìwà àǹtí ẹ̀ mo tẹ̀sán fún kàn ra máa sáré ẹ́ mo tí mo fẹ́ wá wọn sínsìn tí mo ní jẹ́rù lẹ̀ kí n dúró síbí báyìí bá ti ká wọn lára wọn máa trace mi padà àbí irú kí lè lè báyìí. Wọn gbẹ́rù tó máa wẹ́ lẹ́rù kiri títì.
Olè, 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 olè! Ah, látẹ̀kọ́ mo ti ń wá yín kiri, kí ló dé tẹ pòórá mọ́ mi lẹ́yìn?
Mummy, mi ò ń ṣọlẹ̀.
Ẹ ń ṣọlẹ̀ bí ti báwo bẹ́ ṣe máa gbẹ́rù nìyẹn tá à ní rí. Ó yẹ gbà báyìí kẹ́ máa lọ. Ẹnì ṣọ́wájú mi jàre.
Mi ò ń ṣọlẹ̀.
Ẹ bọ́ta! Ah, a ti ń wá yín kiri, olè gbẹ́wìrì. A ti sọ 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 sọ, tẹ́ bá ti gbẹ́rù kẹ́ máa dúró lójú kan. Ẹ máa rìn kiri. Ẹ má tún jẹ́ rí yín bímọ o. Ah ah, orú rubbish wo nìyẹn? Nìṣó nìṣó kò rí ńlẹ̀. Ah ah, bó ṣe máa ń ṣe náà nìyẹn. Mo ti wá ẹ kiri látàárọ̀, mi ò rí ẹ, ó ti jẹ́ kí n rìn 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 rìn. Ó yá sọ.
Ẹ bá mi sọ.
Kí tún sọ. Ó yá gbà.
₦300 ló wà bí 500 lèmi àti yín jọ sọ.
500 ni mo ti fi 200 ra bottle water. Gbà tí mo ti rìn kiri inú ọjà látàárọ̀, mo ti ra bottle water 200.
Ẹ wo, ẹ fún mi lówó mi pé jàre, ₦500 lówó mi, èmi ò lè gbẹ́ lè o.
Iye tèmi ní lọ́wọ́ nìyẹn.
Ẹ ṣe máa sọ pé ní five, ẹ fún mi lówó mi jàre.
Ẹ ṣé wọ́n fẹ́ nà mí ni?
Ah, mo ṣe lè nà yín.
Mo fẹ́ bá mi jà ni.
Mi ṣe lè bá yín jà.
Ah, tó pé ẹ gbà mí, olè! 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 Ó ti gbọ́jà mi lọ látàárọ̀. Olè! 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 Olè!
Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi.
Kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má bínú. Ọjọ́ wo ni Àánú ti wá clean last?
Àánú, really, á ti tó 2 weeks o.
2? 2 weeks?
Kí ló ṣẹlẹ̀?
Can you imagine? Everywhere is messy, dirty. Orí fridge ní kitchen sìn, dirt wà ń bẹ̀. Wọ́n náà wò, ṣe bó ṣe rí. Wò ó sìn, wò yẹn, wò yẹn, wò screen TV. Dirt. Kí ló dé náà? Tó bá lọ pé òun ò fẹsẹ̀ ṣe kó sọ àwọn lòmíì, àwọn fẹ́ ṣe pọ̀ tà ń bẹ̀ yẹn náà. Of course.
Rárá, kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bó ṣe rí nìyẹn.
Báwo ló ṣe rí jọ?
Ọjọ́ tó yẹ kó wá last, ọjọ́ ìlàwá náà ló fún US interview. Remember? And a lè gbé phone calls níbẹ̀, a lè make phone calls níbẹ̀. She was calling me severally, but mi ò lè gbé call ẹ̀. Èmi tí wọ́n rò bóyá tàbá ṣetán tí bá délé, màá pè é padà, but I couldn't call her. So nǹkan tó fà á nìyẹn tí, and I've been busy ever since. Ṣé you understand? Nǹkan tó fà á nìyẹn.
Ọ̀gá rẹ pé wọ́n ni o get in touch pẹ̀lú ẹ̀ nìyẹn.
Technically, I'm the fault, yes. But I can call her.
Please call her, call her, call her. Because I mean, lè jókòó kí n.
Ẹ màá kàn sáré clean up a bit kó tó wá.
Please.
My phone. Má bínú.
Mo wà lẹ́yìn kùlé jọ.
Okay. Hello?
Hello, ma.
Sister Anu.
Ẹ káàsán, ma.
Ṣé ṣe ń lọ?
A dúpẹ́ mà, yín kọ́?
Ẹ wo, ẹ má bínú pé mi ò padà pè lọ́jọ́ yẹn o. We got so engrossed pẹ̀lú nǹkan tá à ń ṣe, and ever since I've been also very busy myself.
Mo understand, ma.
Oh, thank you for understanding. Ṣé máa lè wá lọ́la ṣá?
Kí ni mò ń ṣe? Iṣẹ́ wo ni mo gbà? Mo wá bá yín ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Thank you for understanding. Ẹ wo, inú mi á dùn tẹ́ bá lè wá o. The entire house is upside down. Kódà ọkọ mi gan complain, nǹkan tí ò ever complain rí. So please, màá appreciate tẹ́ bá lè wá lọ́la. All right, thank you. Thank you very much.
Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé ma. Ah, mo ṣe ṣe àwọn fi lè dín nǹkan. Déyàn ṣiṣẹ́ látara, déyàn pa owó fẹ́ máa wọ́n kan 500, 700, 900. Mo fẹ́ fi lè ṣe báyìí. Kí ló fẹ́ ká látàrọ téèyàn ti ń kẹ́rù kiri? Máa lọ lé jàre.
Ẹ káàsán.
Ah, àǹtí, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Àṣé kò sí táàrí yín last week?
Àwọn madam náà làwọn sí ilé.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n pa. Ṣé dáadáa ṣáà wà báyìí?
A dúpẹ́ lọ́wọ́ náà. Madam kan sí.
Àwọn wà nílé pẹ̀lú ọ̀gá. Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣé gan.
Oh, Anu.
Ẹ káàárọ̀, sir.
Káàárọ̀, káàárọ̀. Káàárọ̀.
Àlejò, sir. Ẹ káàárọ̀.
Ó jàre, sister Anu.
Má bínú, ṣé o lè máa wá ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀?
Why not, sir? Àwọn madam náà ló sọ pé kí n máa wá lẹ́ẹ̀kan tẹ́lẹ̀.
Ah, ó, ìwọ ò lè má dà lọ. Òun máa fi pẹ́ pò nìkan lọ́wọ́ máa dáṣe gbogbo iṣẹ́ ilé ńgbà mí. Mi ì dẹ̀ fẹ́ fún wàhálà. So tí wọ́n bá ti agree láti máa wá lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, kàn bá sọ̀rọ̀, kàn tẹ́ bá agree sí in terms of payment, èmi á yanjú everything, eh?
All right, sir. Ẹ ṣé gan, sir.
Ṣé gan ni.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Sister Anu, bó o ní? Iṣẹ́ kọ́?
Darling, bá mi ń tà.
Yes.
A lè complain, but ká ṣáà máa dúpẹ́.
It is well. Mo ń jáde, mo fẹ́ ya àwọn shops mi kọ̀ọ̀kan. Ó ní nǹkan táwọn distributors mi ń gbé bọ̀ fún mi lẹ́nu. So mo fẹ́ kó ṣojú mi.
Okay. Ẹ ma, ṣé èmi nìkan lẹ máa ń filẹ̀ sínú ilé ni ma?
Ah, ṣé ìwọ jàlejò ojúlé wa ni? I feel comfortable. Ẹ ṣiṣẹ́ yín kẹ́ ẹ ṣe kọ́ tẹ́ bá fẹ́ ṣe. And if you want to eat, oúnjẹ wà ní fridge.
I'm okay, ma.
You never can tell. I'll see you when I'm back.
All right, ma, ṣé gan ma.
All right then.
Yes, ma.
Sáré change aṣọ mi kí n tètè bẹ̀rẹ̀ iṣẹ́.
Sẹ́rí bínú tẹ̀lé wa lọ́wọ́ dé ká máa jó. Ẹ kú lé ń bí o.
Ẹ káàbọ̀ ma.
Ah, làlá. Ẹ ṣé o.
Yes, ma.
Yeah.
Ẹ káàbọ̀. Ah, ẹ pẹ̀lẹ́, ṣé kò rẹwà jù?
Ẹ wo, ó rẹ̀ mí. Àfi bí pé mo lọ gègé ibi tí mo lọ ni. Káì.
Ah, ṣé kí n máa yìnbọn mi wá?
Ah, I won't mind, but ẹ̀yin tẹ̀ ṣiṣẹ́ lọ́wọ́, ṣé kò ṣe stress báyìí?
Stress bíi ti báwo? Ẹ kí n sáré bá yín bomi wá ma.
Thank you very much. Olúwa mi o. Ah. Ah, Ọlọ́run bá. Oh God. Ooh, whoa, whoa, whoa. Ah. Ah, thank you very much. I appreciate this.
You're welcome, ma. Pẹ̀lẹ́.
Wow. Ah, thank you. Ṣé ẹ ṣe tán?
Nǹkan tó kù náà ni mo ṣe parí sí tẹ̀fọ́.
Ẹ ṣe kitchen?
Everywhere ni mo ti.
Àwọn bedrooms méjèèjì?
Everywhere ni ma.
Ṣé same price náà ṣe ni àbí price ti change?
No, kò change, the same price náà ni ma.
Ah, okay. So I'll transfer 30,000 to you.
Ẹ ṣé gan ni ma, ẹ ṣé ma.
But one more thing, ṣé màá lè bá mi ṣe laundry ṣá?
Why not, ma? Kí ni ogún mi ṣe tí ò farọ́ jù?
Nítorí ó ní outing kan tí mo ní, an outfit tó wù mí wọ̀. Àwọn hand wash yẹn ni mi ò lè fi sínú washing machine. So mi ìyẹn máa tẹ̀ bá lè bá mi fọ̀, but I'm going to pay you separately for that.
Problem, ma. Ẹ dè kó wá sí kí n sáré kó jáde.
Rárá o, àhá, èyí tó ti ṣiṣẹ́ látẹ̀kọ́ náà o, mo rí báyìí mi gan. Ó rẹ̀ mí. Box táṣọ yẹn wà, mi ò lè ṣe wàhálà pé mò ń gbé. I will just make sure that mo ti prepare ẹ̀ sílẹ̀ kẹ́ tó di next week.
Okay, ma, okay, ma.
Is that fine?
All right, ma.
Thank you very much.
Thank you so much. Ẹ ṣé gan ni ma.
Olúwa ṣeun.
Ṣé kí n máa yín gbé yẹn wọlé àbí ẹ ṣe fẹ́?
No, ah, it's fine. Mo tiẹ̀ fẹ́ send owó yín yẹn ni. It's fine. Thank you.
Yes, ma.
Wà mo ṣe pé account balance ẹ lòun wò tó fi ń smile bí ẹni tó win lottery yìí.
Tó bá jẹ́ pé wọ́n ṣó ni máa wò ni.
Actually, you're right.
Ọjọ́ wo ni mo ti rí ₦30,000 gbẹ̀yìn nínú àkáǹtì? Àkáǹtì tí wọ́n zero. Ẹgbẹ́ minus minus gan wà lójú mi. Oh God. Olúwa ṣe o.
Olúwa ṣe, mo dúpẹ́ o. At least.
God.
Pẹ̀lẹ́.
Ẹ́ níbi tó yẹ kí n máa gbẹ́rù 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 gbẹ́rù. 2 months mi tí kò ₦30,000 jọ. Máa wọ́n náà ṣe gbàkóso lẹ́ẹ̀kan náà.
Just like that.
Oh, God is wonderful.
That's wonderful. I can relate.
I'm thinking of something.
Okay.
Mo fẹ́ relax there. Tó bá ti wá di ìrọ̀lẹ́, mo máa lọ gba owó. So máa make sure pé mo máa fún àwọn ìyá.
Ah, ìyá Ebube.
Gbogbo àwọn tí mo jẹ lówó pátápátá, mo fẹ́ fún wọn lówó. Mi ò fẹ́ wàhálà.
Mo láì tí ìyá yẹn ṣe máa embarrass ẹ̀ àtọ̀.
Embarrassment yẹn ti pọ̀ jù, ló máa yẹ ká ṣẹ̀sín.
Àmín Jésù. Àmín, pẹ̀lẹ́ rẹ̀ mi.
Ah, èèyàn tí yóò rí jẹ tí yóò rí mu kò ráyé wá o.
I swear.
Kọ́lọ́n jọ, kọ́lọ́n pèsè fún gbogbo wa ni o.
Àmín, àmín Jésù.
Ká má tọrọ jẹ, ká má tọrọ náà.
Pẹ̀lẹ́ rẹ̀ mi. Ṣé o lè wá rí tọrọkọ́ bàbá?
Ṣé o mọ̀ pé nǹkan tí mo bá ní, àwọn méjèèjì la jọ ní.
Of course.
So jẹ́ kí n fún gbogbo àwọn tá a jẹ lówó yẹn, kí n sort gbogbo wọn náà, ẹnìkan tó bá kù, a máa wá lò.
Okay. Ṣé gàrí la máa ń báyìí?
Ẹ́ ní ìgbàdúrà kàmú gàrí lé ní jẹ́ kí ọkọ ṣe yẹn bó tiẹ̀ jẹ́ tó kọ́ wa máa ṣe concussion.
Ah, Olúwa ṣe o. Mo ń bọ̀.
Àwọn tó fẹ́ gbé turkey gan wá, gbọ́ ló fẹ́ gbé turkey dé. Ẹ́ mo dẹ̀ pé máa yẹn ó lóun máa gbé turkey mi wá. Gbogbo àwọn tó fẹ́ ra turkey, tó fẹ́ ra chicken laps sí, wọn ò ríra. Tó bá dé yàn sí, á ní you no patronize me, you no patronize ló máa sọ. Kò sí wàhálà.
Màmá Ebube, ẹ kálẹ́. Owó yìí ni.
Èló lẹ kó wa?
4,000 balance yẹn tó kù náà ni.
Ṣé wọ́n ti gbà tẹ́ ti jẹ mí gbèsè? Àbẹ́ ìrántí láti gbà wọlé ti jẹ mí lówó yìí?
Kò tí pẹ́ náà, bíi ọ̀sẹ̀ 8 àti bíi few days ni.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ? Ọ̀sẹ̀ 8 àti 6 days. Ẹ ti ń jẹ mí lówó láti bí oṣù 2 pẹ̀lú ọ̀sẹ̀ 2 tó kọjá. Ẹ Wá ń bọ̀ sí ẹ kó 4,000 wá. Tó bá pẹ́ lọ yá owó yìí ní bank, ṣé interest ò ní gùn?
Ṣẹ́rí, àwọn tí mo jẹ lówó pọ̀. Bí mo ṣe ń bọ̀ láti ibi tí mo ti ṣiṣẹ́ ìtàn kó èlé mi lọ́wọ́ ni mo pín fún oníkálukú. Mi kàn lè máa complain fún yín ni. Ẹ wò, nínú gbogbo ẹ̀ kí ṣáà máa dúpẹ́ ni.
Ẹ jẹ̀bi ọ̀rọ̀ pẹ́ náà lẹ́nu wa màmá tọ́ sí bọ́. Èmi fẹ́ yẹ kó yé yín. Dandan kọ́ ilé ayé yìí ó rọrùn, kò nira. Ọlọ́run gangan tó dẹ̀ dá wa kò ní wá lára. Mo fẹ́ gbà yín nímọ̀ràn ni, tó bá wù kẹ́ mu lò, tó bá wù kẹ́ má mu lò, kó kàn mí. Ẹ lọ́jọ́ iwájú, ẹ dẹ̀ lọ́jọ́ ẹ̀yìn. Kò sẹ́ni tó máa rí tó máa lọ́mọbìnrin ò pé. Bóyá kẹ́ bọ́ síta, kẹ́ múra dáadáa, kẹ́ ṣán powder mójú, kẹ́ dẹ̀ kun nǹkan tó ń kùn sẹ́nu, kẹ́ bọ́ síbẹ̀, eréyàn gbé yín. Iṣẹ́ aṣẹ́wó ló pè yín so that ẹ ní máa wá síbí báyìí kẹ́ wọ́n máa ra gbèsè. Ẹ bọ́ síbí, ẹ ra nǹkan gbèsè, ẹ ra rice, ẹ lọ bí tó ti ń ta provision, ẹ ra gbèsè ńbẹ̀, tó ti ń ta omi, ẹ ra nǹkan gbèsè. Ṣọ́ọ̀fì gbèsè ṣe yín ni. Ẹ bọ́ síta, ẹnu ọ̀sẹ̀ síta, ẹ lọ ṣèranù kọ́ lè mọ̀ pé ìranù lẹ́ ń ṣe. Ẹ ní jẹ gbèsè mọ́, kí ló dé?
Ìyá ìbìbè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, owó tí mo jẹ yín mi ti wá fún yín. Gbogbo nǹkan ni mo gbà. Ṣé nǹkan tẹ́ fi ń lọ mi, ẹ má fi lọ̀ mí mọ́. Ẹ má bá mi sọ orúkọ bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o.
Ẹ fẹ́ hùwà dọ̀tí ẹ̀yin náà láyéláyé yín, láyéláyé yín. Ẹ tún máa wá sí ṣọ́ọ̀bù yìí mọ́, ẹ má wá gba rice àwìn mọ́, ẹ má gba turkey àwìn, ẹ dẹ̀ má gba Maggi àti curry mọ́ láwìn. Òun mo sọ fún yín yẹn, ṣẹ́ ti gbọ́? Tó bá yá yín, ẹnu ọ̀sẹ̀ síta, nǹkan tí mo sọ, ẹ lọ mú lò. Mo ti gbọ́.
Ẹ ṣé.
Òun lọ kóòdì sẹ́yìn bí ìdí abọ́ yẹn. Wọ́n lọ wọ́n yàn kan máa tọ́jú ẹ̀ kó yẹ ráwìn kiri tó ṣe pé àwìn fún un ó ṣèdí bí ìdí àmúrè.
Kogi boy, mi ò like kó tó máa ṣe because each time you be telling me you're taking me out, tó bá dẹ̀ máa padà sọ fún mi, wà no busy. It is not fair. This you are doing to me is not fair.
Eh, baby, sori o máa understand ni, má bínú. Èmi ni mo promise ẹ pé máa gbé ẹ jáde lẹ́nu, mi ò dispute action yẹn, you understand? Sori àwa la máa ń plan, Ọlọ́run jù wá lọ, you get? So sori ibi iṣẹ́ yìí ó fẹ́ gba ẹ̀mí mi, mi ò ní nǹkan tí fẹ́. Ìwọ náà rí pé mo ṣe bọ́ ta ni, you can see látàárọ̀ mo ti ń ṣiṣẹ́, ẹ̀mí mi ti fẹ́ pin.
But you should be trying to be resting.
Yìí ó yẹ kó understand baby mi now. Wo díẹ̀ sọ fún ẹ nígbà tí bá gbé ẹ jáde lé ní ìsìn.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb yín. Bí mo ṣe ń kọjá sí ni mo rí vacancy níta, mo dẹ̀ ní kí n tètè wọlé kí n wá apply kẹ́ tó gba ẹlòmíì.
Vacancy ń ta yìí?
Bẹ́ẹ̀ni.
Ah, olórí burúkú làwọn ọmọ yìí o. Ẹ kọ́ ti gbé vacancy kó ń ta náà. Bọ́lá bọ́ èyí àwọn ẹ̀ máa fún mi lápá tension. Ah, ẹ má bínú o, kó ìrọ̀lẹ́ yìí láṣẹ gba èèyàn sí post tẹ́ ẹ̀ ń béèrè fún ìkọ̀kọ̀, so kò síṣẹ́ ń bímọ.
Ẹ wò, ẹ rí bí bíbá ṣe tóbi tó, I'm very sure pé ẹ máa fẹ́ gba àwọn èèyàn tó pọ̀. Ẹ má mind o, mo lè nulẹ̀, mo lè gbálẹ̀, mo lè fọṣọ, kò sí nǹkan tí mi lè ṣe. Tí ẹ jọ̀ọ́, ẹ fún mi láàyè.
Ẹ èmi tí mo kọ náà, mo mọ̀ kó tóbi. Ẹ nígbà tí sọ fún mi ṣe get ibẹ̀ yẹn wà á gan, ẹ ju ẹni tó lè bá mi clean gbogbo compound, but the problem is ṣe lè ṣiṣẹ́ fún 3 months, no salary?
3 months, kò sí salary.
Ẹni sùúrù pẹ̀lú aláì ṣe rí tẹ bá ṣiṣẹ́ ń bí olórí burúkú ni gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ tépétépé ni màá fi máa ń lọ Ìjẹ̀bú lọ ṣépè fún wọn láàárín 3 months tí mo sọ yẹn. Ó ṣú ọ̀dà dákú pé wọ́n máa ṣẹ̀ mí, màá ṣépè fún wọn, máa dẹ̀ lé wọn dànù, ẹ̀yìn á dẹ̀ máa gba salary lọ.
Ah, 3 months.
Ẹ lówó, ẹ tún ṣakọ.
Ah, mi ṣakọ.
Ẹ ṣiṣẹ́ 3 months, mo nice.
Ẹ ṣe gan.
Ẹ ṣe. Ẹ baby, ìwọ náà ló máa sọ pé o fẹ́ ra Bone Street, o fẹ́ ra, má worry.
Aunty Ṣadé.
Ma.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo need favour kan lọ́wọ́ yín.
Ṣé kò sí?
Kó má bàa sí ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé mo lè rí derica rice? Ṣé rí àtàárọ̀ tí mo ti ń rìn kiri inú ọjà, mi ò tí ì rí èèyàn kankan bá gbẹ́rù. But mo promise yín, tí má ṣe rí ẹrù kankan gbé lọ́la báyìí, máa fún yín lówó yín straight.
Ìgbà tẹ́ bá tún gba one derica of rice pẹ̀lú ₦1,000, ₦10,000 tó wà ní àkáǹtì wo ni mo fẹ́ kọ̀ yẹn sí? Ẹ mọ̀ pé jẹ́ kí n advice yín. Ó ní woman kan tó wà lẹ́yìn ọjà ń bí báyìí, ó ń gbé drink náà fáwọn èèyàn, pure water tó máa gbé fáwọn èèyàn tó máa kiri, tó máa tà, tó máa padà lọ fún wọn lówó. Mi bá advice yín bóyá kẹ́ ẹ lọ síbẹ̀, mo lè mú yín lọ síbẹ̀. Wọ́n máa gbé fún yín, bó jẹ́ 1,000 ló yẹ, bó jẹ́ 2,000, ẹ máa bọ́ sínú ọjà, ẹ máa fi ra nǹkan, ẹ máa rà lọlé, ẹ máa jẹun.
Mi ò mind wàhálà, ṣe bí ẹ̀yin bẹ̀rẹ̀.
Ẹ̀yìn ọjà ń bí báyìí náà wà, mo máa mú yín lọ síbẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan-an, mo really appreciate.
Wọ́n lá mú máa yè fún yín ná. Torí ojú ló ń rojú ṣàánú, má dá yín pọ̀ mọ́ mọ́tọ́.
Ẹ ṣé. Nutrimilk wà o. Bottle water wà o. Ó tutù, ó wáyé o. Nutrimilk wà o. 250. Mo ń bọ̀ sí iṣẹ́ gbọ́. Minerals. Ṣé o? Bottle water. Èwo ló fẹ́ ń bẹ̀? Ṣe. Ẹ wà. Ẹ ṣé o. Ah, ẹ má bínú, mo lè sáré lọ gbé wá fún yín sìn. Ẹ má bá yín gbé wá, mi ò ní pẹ́. Ẹ jẹ́ kí ẹ ó yá, ẹ fún mi ní bí ìṣẹ́jú 5, mo ń bọ̀ nísinsìnyí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n tètè lọ mú wá. Bottle water tuntun rèé. Ṣé ẹ ra Nutrimilk ni? Ṣé ẹ ra Nutrimilk? Ẹ ra bottle water. Okay. Bottle water tuntun wà o. Ṣé ẹ ra? Ó wà, ó wà, ó wà. Èwo lẹ fẹ́ mẹ́mà? Ah, sọ́ọ̀nù ẹ mú. Ẹ ṣe mà. Ọ̀yà, ẹ yẹ kí n máa yín mú change wá. Ẹ yẹ kí n máa yín mú wá. Ọ̀yà. Sprite wà o. Bottle water, bottle water, Nutrimilk wà. Coca-Cola wà o, èwo lẹ fẹ́ nú ẹ̀?
Nagode Yesu. Na gode Yesu, Yesu Seriki. Na gode Yesu, ye. Na gode Yesu, Yesu Seriki. Na gode Yesu.
Ga o, ṣebí mi rèé, ọwọ́ mi pé, ẹsẹ̀ mi pé láti fi lọ wá ṣẹ́ṣe, láti fi wá nǹkan jẹun. Ah, mo dúpẹ́ Olúwa, mo dúpẹ́ tèmi o. Àwọn kan lélẹ̀ báyìí sìn kò dápẹ́ láti lọ fi ṣiṣẹ́, láti fi wówó, láti fi jẹun. Àṣírí òde tú, Ọlọ́run bọ́ àṣírí. Ẹ̀wọ̀n ní kí mi náà rà ọ̀rọ̀ ayọ̀ kọ́rọ́kọ́bọ̀ tí bá lè fún wọn nínú ilé tèmi náà rí, káwọn náà fi jẹun. Olúwa, torí pé mo ṣoore náà, jẹ́ kí mi náà ríre bàjẹ́ ráàánú gbà o. Olúwa ò ṣé o. Thank you in advance, God.
Àánú Olúwa pọ̀. You never cease to amaze me. Kí ló tì ẹ́ lọ tó lọ gba àwìn drinks?
Ah, kí bí má máa pààyàn mà ní kókó. Ṣe bí máa àti àǹtí kan báyìí àti Ṣadé nínú ọjà, mo lè máa pé ẹ jẹ́ fún mi derica rice wíwá tí má tẹ̀ délé o, èèyàn máa lè sí, èèyàn máa lè jẹun. Wọ́n wá ní àwọn ní advice fún mi, fáwọn ní ọ̀tọ̀ máa ń kó drinks fáwọn èèyàn pé so èmi máa lè máa tà, má dẹ̀ máa mú gain, máa dún wọn padà. Kí lẹ́gùn mi ṣe tí ò fà ọ̀rọ̀ jọ? Bá ní ẹ jọ̀ọ́ o, ẹ mú mi lọ bẹ̀ wọ́n yẹn mú mi lọ nìyẹn. Babe, mo kiri lẹ́nìí, mo pa owó tán, mo ta ọjà tán, mo tún rí gain 4,500.
Ọjọ́ kan?
Yes.
Wow.
Ìwọ náà imagine pé ok, nísìn àǹtí Kẹ́mi Sọ́lá wọ́n fún mi 30K per week, àbí? So pẹ̀lú 4,500 lójúmọ́, kọ́nà jẹ́ kí n máa rí tà bẹ́ẹ̀. Mo rí tó máa jẹ́ ni.
That's money o.
Tó fún yàn láì pé yàn lójú kòkòrò.
So So lọ́rọ̀ kan ṣá, o ti di jack of all trades nìyẹn o.
Inú kan dùn mí o. No, àánú Olúwa pọ̀ of all trades.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé bí mi ṣe wà, anything tó bá máa mú owó wọlé, èmi máa ṣe. Mo kún ẹyọ kan àbí méjì tí mi lè ṣe ní aṣẹ́wó àti olè jíjà. Ọlọ́run má jẹ́ mo bá yàn ṣe o.
I know, right?
Ah.
But ọmọ, ó strong gan o. Hey! Èmi, ọ̀ bí aláya mi dà. Let me just stick to my teacher jẹ́jẹ́.
No, chicken wọ, kò gbọ́ kò gbọ́.
Ẹ ṣé.
Jẹ́ ẹjọ́ síbi tá agbára ẹ̀ gbé. Mi ò ti rẹ̀ mí, I just need to shower.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, go and shower.
Why are you crying? Ọmọ òun scare mi, kí ló ṣẹlẹ̀?
I don't know. I'm still in shock. I don't know.
Kó sọ ní pé o ò lè conceive, right? O ní ẹ̀dà. And we've tried so many things. A ṣe IVF lẹ́ẹ̀mejì.
Yes.
This is a miracle. 6 weeks gone.
I didn't even conceive this kind of miracle.
God.
Mi ò believe ojú mi. I started feeling funny and then I said, let me go for checkup. I wasn't even expecting them to do a pregnancy test on me, not to talk of being positive. Mo láti sọ fún dókítà pé kó má sọ fún ẹni because he was overexcited.
Babe, it's okay. It's okay, it's all right, it's okay.
Ọlọ́run ti gbàdúrà wa.
This is good news.
Amazing.
You know what? We are not delaying our traveling anymore. Okay? We are going immediately. In fact, in 2 days at law. All right? Your trimester will not be here. All right? We are going.
I'm still in shock. I tell you, I'm still in shock. I'm still in shock. Babe, Got to travel.
You know what?
There's something I want us to do.
Anything you want, I'll give. Anything.
Níbo ló ti rí aṣọ yìí? Mo like ẹ o.
Ṣé bíbí tí mo ti ń kiri drinks nínú ọjà ni àwọn kan bá wá ní à ẹ subscribe sí Kitan Bukola TV o. Kí n lọ wo movie kan, Believer ní title, and I'm like, okay o, kò sí wàhálà, èmi ò kó láṣọ púpọ̀ tẹ́lẹ̀. Jẹ́ kí n tún bá wọn gbẹ́lẹ̀ kí n tí mo máa ra aṣọ mi o.
Lọ́kọ síbẹ̀.
Believer ni.
Believer.
Kì í tọ́ Bukola TV. Èmi dẹ̀ ní èmi ò kúkú lo Android, ìwọ ọ̀rẹ́ mi nìkan ló lo Android. Pé tí bá délé o, káwò lórí fóònù ẹ̀.
Àmọ́ mo mọ̀ pé mo dẹ̀ wá ní data báyìí.
A máa yà àsanwó ẹ̀.
600 máa tó àbí?
Máa tó.
Sure. Okay. Ká lọ wò.
Okay.
Kí ló pè Kì í tán? Okay.
Kì í tán Bukola TV. K Yeah, olele, olele.
Okay, okay. Olele. Kí ló kí n tẹ? Believer.
Believer. Ẹ̀hẹ́, olele, olele, olele. Hello, ma. Ẹ káàsán. Oh, okay. Oscar Dot ní ọ̀nà Ìkòròdú. Ah, mo ń bọ̀ sí, mo ń bọ̀, mo ń bọ̀ sí. Mo kàn máa sáré change ní tí má dẹ̀ ti change by máa bọ́ sọ́nà ni. Okay. All right.
Tani?
Mo ní láti tètè dé Oscar Dot àbí ẹ Oscar Dot náà pé ní Ìkòròdú. Ṣùgbọ́n màá pè ẹ́.
Má pẹ́ o.
Tó bá ti dọ̀rọ̀ bóyá olówó débẹ̀.
Mo lè dúró díẹ̀, mo máa wo Believer lọ. Má pẹ́ o. Believer, okay, mo ti rí o. Ó dẹ̀ ní gẹ́rì máa ń ṣe dáadáa ní fíìmù náà.
Bẹ́ẹ̀ ma, yeah, ibi Oscar Dot drinks yẹn, exactly. Òun náà ni ìṣe bẹ́ẹ̀ ọ̀nà Ìkòròdú yẹn. Ah, okay, all right, ma, mo ti ń bọ̀ nílé ma. Ah, mi ò mọ̀ pé ẹ̀yin lẹ ní bíbá ẹ̀ ma.
Èmi ni mo ní. Shop mi the other one yẹn lẹ mọ̀ àbí?
Yes.
Ibi ìbàyí náà ọ̀dọ̀ mi ni.
Ajẹ́rìí lẹ máa máa pa lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn nǹkan tẹ́ fẹ́ kí n máa yín já nǹkan kí n tètè bẹ̀rẹ̀ iṣẹ́.
Sister Àánú, bẹ́ẹ̀ tí ń rí ẹ ti fẹ́ sáré máa ṣiṣẹ́. Ẹ̀yin náà ẹ wo àyíká yín, ẹ wo bí bíbá ẹ ṣe rí. Ẹ rí pé ajé kù kalẹ̀ ni. Kò tí wàá tó time tí máa tún gba stock mi. Ẹ wo round, ẹ wo bíbá, ẹ wo dáadáa, ẹ wo, ẹ wo nú, ẹ wo sàlẹ̀ lọ́hùn yẹn. Ṣé ti rí bó ṣe kún?
Bẹ́ẹ̀ni ma. Àfi olùṣe yẹn ló máa sọ pé kò sí ajé níbí báyìí.
Sister Àánú, láti bá ṣe ń sọ̀rọ̀ yìí, láti wákàtí àti ọ̀wọ̀ yìí, mo yọ̀ǹda ẹ̀yin lẹ́ní.
Oh, mummy. Ẹ wò ó dẹ̀ ẹ ń bá mi ṣeré ni o.
Ṣeré ń bẹ̀, Àánú.
Ah, babe.
Yes.
Ó rò pé mò ń bá òun ṣeré ni.
Ìyàwó mi ò ṣeré. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀ ni mò ń gbọ́. Sórí mẹ́ta arú nǹkan báyìí ló ní. Àmọ́ torí ìgbésẹ̀ tá a fẹ́ gbé ń sìn, ó ta méjì inú ẹ̀, ó kó ẹyọ kan yìí. Ó wà ronú ọkàn ẹ̀ pé òun lẹ́ni tó súnmọ́ òun, tó lóòótọ́ ọnú, tó ṣe fọkàn tán, ta ni ó láàánú. Ó wá ní ṣó máa wá tọ́ tóun mọ̀ pé òun lè ṣoore fún kóun má ṣe. Ó wá ní pé òun á fún ẹ ní ẹyọ kan ilé pẹ̀lú nǹkan tó wà nú ẹ̀. Àdúrà mi wá ní wípé á dirú àdìgbà fún ẹ.
Àmín.
Wàá mọ̀ ọ́ lò. Ìdí ni wípé àwa fẹ́ rìnrìn àjò ni kò nílùú yìí. Ó dẹ̀ máa pẹ́, àbí ó ṣeé ṣe kó pẹ́ ká tó padà wá. Ìwọ ló jókòó ìyanu, ó ṣe fọkàn tán. Láti gbọ́ tí ń bá iṣẹ́ ńlé, pin wa ò sọnù rí, pin ò sọnù rí. Ó dẹ̀ wọ́n pé ó mọ̀ pé cameras wà káàkiri nílé yẹn. Living room ni o, kitchen ni o, bedrooms ni o, passage ni ó wà. Hidden. Pẹ̀lú pẹ̀lú ẹnu, ó mú nǹkan kan. Ó túmọ̀ sí wípé olóòótọ́ èèyàn nìyẹn. Tó bá wá ṣe nǹkan báyìí fún ẹ, ó tọ́ kó ṣe fún ẹ, ó jù bẹ́ẹ̀ lọ pàápàá gan.
What did I do to deserve this?
I love that question. I love it. What you did? Kò ṣe torí pé ẹ wà diligent nìkan o, àbí torí pé ẹ wà trustworthy like my husband said. Also torí pé.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Bẹ́mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Bẹ́mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine bàrà kiri. Bẹ́mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re.
Ah, ah. Nice voice you have.
Thank you, ma.
Ẹ kúṣẹ́.
Yes, ma.
Ṣé kò rẹra jù?
Tó bá rẹra, kí la fẹ́ ṣe sí i? Àṣà ní ká ṣáà máa dúpẹ́.
Bẹ́ẹ̀ tí yé rí, ká ṣáà máa dúpẹ́ yìí náà ni. Ṣé ẹ má bínú sí mi o pé mo tún kaṣọ rẹpẹtẹ síta fún yín?
Rárá, ma.
Ṣé wọ́n ti pé mo sọ fún yín pé èmi àti ọkọ mi fẹ́ travel and mo kọ̀ wípé kíkọ̀ ṣe one or two things tí n bá lè ṣe, because immediately our visa comes out, à ń lọ nìyẹn, no time wasting rárá. So I'm so sorry, ẹ má bínú.
Èsì ayọ̀ náà lẹ̀dẹ̀ máa gbọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ṣé kí n bá yín bomi wá or juice?
Mo wà okay, ma.
Ah, bẹ́ẹ̀ tí ń rí, mo wà okay yìí náà ni. Thank you very much. Eh? Mo appreciate
Yes, ma. Bí mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Bí mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine bàrà kiri. Bí mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re.
Nǹkan bẹ́ẹ̀ o.
Ọpẹ́ yẹ ọ́ ọmọ, Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́dọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Bá lè máa yin Ọlọ́run in our state. Kí ló wá ṣe mí? God. Ah, God. Olúwa dáríjì. Olúwa dáríjì. I've been so ungrateful. Wọ́n ní ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ní. Ah, Olúwa, thank you. Thank you, Lord. Thank you for my husband. Thank you for my business. Thank you for everything. Thank you for the gift of life. Thank you for good health. Thank you for protection. Olúwa, mo dúpẹ́. I am grateful. I am grateful.
Ṣé torí orin tí mo máa ń kọ lẹ ṣe fún mi ní nǹkan tó tó ilé?
Not just orin. It's the quality of the orin and the sincerity of purpose. Mi ò tí ì rí ẹni tó wà ní irú position tẹ wà tí inú adé máa dùn, tá a máa jó, tá a máa kọrin ọpẹ́ ní gbogbo ìgbà. You are always grateful. You are always happy. Mi ò rí yín kẹ́ grumble rí. Èmi gan tó lòun dá lọ́lá, tó fún mi lọ́kọ alálùbáríkà. Mo ní àlàáfíà, mo nílé, mo ní gbogbo nǹkan. Nítorí kò ẹyọ kan ṣoṣo tọ́lọ́run wá tí ì ṣe fún mi, ojoojúmọ́ ni mò ń complain, ojoojúmọ́ ni mò ń mọ́mọ́. Mo máa ń jẹ Ọlọ́run lólè ọpẹ́. Mo di abáramóore jẹ. Until I started watching you. You inspired me. You taught me to be grateful. Mo ronú, mo ronú jinlẹ̀. Mo wá rí i pé, ah, ó yẹ kí n máa fi ọpẹ́ fọ́lọ́run ní gbogbo ọ̀nà. Kéde máa wo ohun tí ẹ fẹ́ torí ẹ̀ travel. Ta lọ́lọ́run ì tí ì ṣe, Ọlọ́run padà ṣe. Mo ti finú ṣoyún. Mo wá wò pé kí ni mo lè fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ni mo ṣe ní, because you touched my life, I would also touch your life in a way. And that's why I'm gifting you this.
Kéde máa wo, màámi ló kọ́ mi. Wọ́n ní gbogbo situation tí bá ti find ara mi, kí n máa dúpẹ́. Wọ́n nínú ìyìn àtọpẹ́ lóore wà. Wọ́n ní no matter what téèyàn bá ń go through, kó ṣáà máa yin Ọlọ́run pé ọjọ́ kan ọjọ́ kan Ọlọ́run máa ṣe kí ló máa dá lóhùn torí ó sì fi ọpẹ́ ṣáájú.
You see?
Àánú, àánú, má sunkún. Ọ̀rọ̀ ọ̀ṣọ́ ọ̀rọ̀ ẹkún. Ọpẹ́ náà lọ̀rọ̀ ẹ tún já sí. Ó túmọ̀ sí pé ilé ire ló ti jáde. Ìyá tó bí ẹ fi ẹsẹ̀ sí ọ̀nà tó tọ́, ọ̀nà òde ìyá kúrò níbẹ̀. Lórí ẹ̀fà pẹ́rẹ́ yẹn hàn gan.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí èmi kàn máa sọ ni pé àwọn ohun tẹ̀ ń ṣe, ẹ má yí padà. Òótọ́ ọdún tẹ̀ ń lò, ẹ má yí padà. Oore tẹ máa ń dú lójoojúmọ́, ẹ má dáwọ́ ẹ̀ dúró.
Congratulations.
Ṣé ṣe ṣe kò ní.